Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìfilọ́lẹ̀ ojú òpó ayárabíàṣá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn kò ní fún ẹnikẹ́ni ní àsíá ẹgbẹ́ òṣèlú náà tí iye ọjọ́ orí rẹ̀ bá ti kọjá 55. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ní kí ọ̀kan lára àwọn adarí wọn lọ fi ìdí rẹ̀ lọ rọ́kúnlé fún ìgbà díẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ pé Ọọ̀ni àti àwọn ọba aládé kan nílẹ̀ Yorùbá ni wọn yóò máa ṣe ìpàdé kan èyí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti bá àwọn afurasí adigunjalè mẹ́ta tí wọ́n sì ká àwọn nǹkan mọ́ wọn lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ní Tyson Fury ti sọ di mímọ̀ pé kó gbàgbé Wilder kó wá kojú òun. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́bọ̀ Thursday àná ṣe ìfilọ́lẹ̀ ojú òpó ìgbàlódé kan èyí tí ó lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà àkọmọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bí yóò ṣe lọ pẹ̀lú àwọn tí àṣeyọrí kan èyí tí wọ́n fẹ́ ṣe nípa ti àfojúsùn ètò ọrọ̀ ajé nípa ti owó tírílíọ̀nù dọ́là. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìgbésẹ̀ yìí lélẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ojú òpó yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti dí àlàfo kan láàrin àwọn tí ń ṣe òfin àti àwọn tí ń ṣe ìlànà kan lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n jẹ́ oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olórí òṣìṣẹ́ rẹ̀ Fẹ́mi Gbàjàbíàmílà, tí ó sì ṣe àpèjúwe irúfẹ́ ètò yìí gẹ́gẹ́ bí èyí tí yóò máa tẹ̀sí ọwọ́ iwájú láti máa bu omi rin àwọn ìbáṣepọ̀ láàrin ìjọba àti àwọn ẹ̀ka aládàáni. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí tún jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro kan èyí tí ń kojú àwọn oníṣòwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé a tún tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ibi tó kù sí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Bala Gombe, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹgbẹ́ náà kò ní fún ẹnikẹ́ni tí ọjọ́ orí rẹ̀ bá ti kọjá 55 láti díje dupò ètò òṣèlú kan nínú ẹgbẹ́ òṣèlú yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ BBC ti Haúsá, ó sọ dímọ̀ pé ìpinnu yìí ló jẹ́ èyí tí àwọn mú kalẹ̀ láti kọjú àfojúsùn wọn sí àwọn nǹkan kan èyí tí àwọn fẹ́ gbé ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà àti láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́. Ẹgbẹ́ òṣèlú ADC ni ó jẹ́ ti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn sì gbọ́dọ̀ ṣe ohun tí ó tọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn yóò fi àyè gba àwọn ọ̀dọ́ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ẹni tí ọjọ́ orí rẹ̀ bá ti kọjá ọdún 55 kò ní láǹfààní láti lè sọ pé òun fẹ́ díje dupò kankan lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ló wà lọ́wọ́ àwọn ọ̀dọ́, àwọn kò sì lè máa tẹ̀síwájú láti máa fi àwọn àgbàlagbà lélẹ̀. Bí ẹ kò bá gbàgbé, gẹ́gẹ́ bí David Mark tó jẹ́ alága ẹgbẹ́ náà ṣe ti sọ dímọ̀ wípé àwọn èèyàn bíi Peter Obi, Atiku Abubakar, Rotimi Amaechi ni wọ́n sì ń léwájú tí ọjọ́ orí wọn sì ti kọjá 60 ọdún, gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kan máa gbé igbá ètò ìdìbò lábẹ́ òrùlé òṣèlú náà. Lẹ́yìn oríṣiríṣi ẹ̀sùn èyí tí wọ́n fi kan ẹnìkan tí ó jẹ́ adarí àwọn èèyàn tí wọ́n rí sí ìwọlé wọ̀de immigration lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó sí Sẹ̀mẹ̀, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí í ṣe adarí wọn gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Kẹ́mi Nandap, ni ó ti pa á láṣẹ wípé kí ọ̀gá Apá abẹ náà kó lọ rọ́kúnlé fún ìgbà díẹ̀ láti ṣe àwọn nǹkan kan tí ó tọ́ nípa ti àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Nínú àtẹ̀jáde èyí tí alukoro fún àjọ ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà, Akínṣọlá Akínlábí, fi léde ló sọ di mímọ̀ pé àwọn ṣe àpèjúwe irúfẹ́ ìwà ẹni yìí gẹ́gẹ́ bí èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà, èyí tí ó sì tàpá sí ìlànà tó de iṣẹ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn yóò gùnlé iṣẹ́ ìwádìí láti rí gbogbo ibi tí ọ̀rọ̀ náà kù sí nípa ti ẹni yìí tí wọ́n fi ẹ̀sùn kàn. Gẹ́gẹ́ bí Àkànbí ṣe ti wá sọ di mímọ̀ pé kó tó di ìgbà náà kí ẹni yìí kó lọ rọ́kúnlé kó tó di wípé wọ́n pè é padà sí ẹnu iṣẹ́. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, àti àwọn ọba ó kéré tán 45 ni wọn yóò máa péjú pésẹ̀ síbi ayẹyẹ kan èyí tí ó jẹ́ ti ìta Ajérò ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àṣà ní ìpínlẹ̀ Èkìtì, Òjó Lánrè, ṣe ti sọ dímọ̀ pé ayẹyẹ ìta Ajérò ó jẹ́ nǹkan tí wọ́n fi ń ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fẹ́ fi yé àwọn ènìyàn wípé Yorùbá náà ní ìtàn tirẹ̀ tí àwọn sì gbọ́dọ̀ sọ. Òjó Lánrè, ẹni tó sọ eléyìí dímọ̀ ní ìlú Adó Èkìtì lọ́jọ́ Ẹtì Friday òní lásìkò tó ń fún àwọn ìgbìmọ̀ náà ní ìwé ẹ̀rí ìdánimọ̀ láti ṣe ayẹyẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìta Ajérò ló jẹ́ ayẹyẹ kan èyí tí kì í ṣe ayẹyẹ lásán, èyí tí yóò kó àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó fi mọ́ àwọn ọba aládé papọ̀ sí ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe Ajérò yìí ló jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Odùduwà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni yóò máa jẹ́ kí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì náà máa yọjú síbi ayẹyẹ náà pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó fi mọ́ àwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí adigunjalè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti ọ̀kadà tó fi mọ́ àwọn èròjà ogun mìíràn gbà lọ́wọ́ wọn. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, òun ló sọ di mímọ̀ pé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 7 oṣù kẹrin ọdún tí a wà yìí, nìkan bí aago 2 òru ni àwọn ṣe àṣeyọrí yìí ní agbègbè Ìdímù ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò tí àwọn ọlọ́pàá ń ṣe ìwọ́de ni wọ́n rí ọwọ́ tó àwọn ọkùnrin mẹ́ta yìí tí wọ́n wa ọ̀kadà kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tí wọ́n sì dárúkọ gbogbo àwọn ẹni wọ̀nyí: Abdullahi Mustapha, Salisu Sanusi, Jamiu Shehidu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti wà ní àkóló àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Tìjání Fatai, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, tí wọ́n sì rọ àwọn ará ìlú láti máa sí àwọn onígbẹ́rẹ́ pàkọ́ tí wọ́n bá rí ohun tó ṣe àjèjì sí wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury ni ó ti rọ abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua láti wá kojú ìjà sí òun, kó sì gbàgbé Deontay Wilder. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìjà kan tí yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, níbi tí Tyson Fury yóò ti máa kojú ẹnìkan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ṣáájú ìjà náà ni ẹni tí í ṣe Tyson Fury ti sọ di mímọ̀ wípé kí Anthony Joshua kó gbàgbé Deontay Wilder, kó sì wá kojú òun, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìlérí fún ara wọn ṣáájú, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, bí ẹ kò bá gbàgbé wípé Anthony Joshua ló fi ara hàn ní ìta gbangba fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó gba ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, Eddie Hearn, ló ti sọ di mímọ̀ wípé Anthony Joshua ni ó ti ń gbáradì ní àsìkò yìí tó bá fẹ́ kojú ẹni tí ń ṣe Tyson Fury. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.